Ọdún tó lọ yìí lọkọ mi parí ilé o, ó dẹ̀ kú lọ́dún yìí, March 24 ọdún yìí ló kú o, nínú àwẹ̀. Bó ṣe wá di pé ọgbọ́n ọkọ mi wá dé náà bá pè mí náà bá níbo làwọn fẹ́ káwọn sin ọkọ ẹ̀ sí. Àmọ́ ní ẹjọ́ mo ní létí ó kọ́ náà lé náà dẹ̀ wá ṣe pé inú òun ti ẹ̀dùn bẹ́ẹ̀ ṣe ni wọ́n ní fi òkú yìí ráre mọ́. Yóò bá dọ̀bálẹ̀ fún wọn lálákọ̀ọ́kọ́ pé màmá, tá a bá rí nǹkan tí arábìnrin yìí ṣe fún DPO yẹn, ó dọ̀bálẹ̀ fún màmá lẹ́ẹ̀mejì.
Ọmọlúwàbí DPO yẹn.
Ó dẹ̀ tún dọ̀bálẹ̀.
Police station bó ní?
Ògìjọ police station.
Ògìjọ police station.
Bẹ́ẹ̀ni, wọ́n bá ní ní wọ́n bá ní àwọn ẹ̀gbọ́n àtàbúrò náà ló bá tún ní ìdọ̀bálẹ̀ títí yín lélẹ́yìn náà, ẹ má bínú sí.
Ìyẹn DPO.
Bẹ́ẹ̀ ni, ó tún dọ̀bálẹ̀ fẹ́ gbọ́n àtàbúrò.
Àti tá a bọ̀ ní bá o.
Àmín.
DPO police station Ògìjọ.
Ó ṣàṣe di pé mo lọ.
Ọ̀ka ìlà ẹ̀ka ìlà ọmọlúwàbí ni ẹ ga lẹ́nu iṣẹ́ wọn ẹ̀ ní dèrò ẹ̀yìn torí kò sí ń tọkàn.
Bẹ́ẹ̀ ni, bí màmá bí wọ́n ṣàṣe.
Ọmọlúwàbí nù. Ọ̀rẹ́ fẹ́ lọ ra lẹ̀ kọ́kọ́ lé.
Bẹ́ẹ̀ ni sà.
Àsìkò ìgbà náà nìyá ọkọ rẹ̀ pé kọ́ mọ̀ jẹ́ wọn gbalẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Kó kúkú wá kọ́lé sórí ilẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé gbẹ̀dẹ̀ bí ogún ìyá aninilára koko bí ogún bàbá.
Bẹ́ẹ̀ ni sà.
Ìlọkọ rẹ̀ bẹ́ẹ̀ faramọ́ ló fowó yẹn kọ́lé ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wá ṣẹlẹ̀ ńgbà tẹ́ kó wọbẹ̀?
Ìgbà tá a kó wọbẹ̀, ìgbà tí mo fi ọkọ mi náà ló kan ibẹ̀ yẹn tó ló ń kọ lọ́wọ́ nìkan yẹn fi ṣẹlẹ̀. March 25 lọkọ mi ṣaláìsí. Bó ṣe wá ṣaláìsí yẹn ló wá bó ṣe wá fẹ́ sin òkú ẹ̀ síbẹ̀, làwọn àbúrò ẹ̀ bá sọ yìí pé rárá o, pé wọ́n lè sin òkú ẹ̀ sí ibẹ̀ yẹn o, pé ó ní site míì tó ń kọ́ lọ́wọ́.
Ọdún kelòó tẹ́ ẹ parí ilé ìyá ọkọ, ilé tí ọkọ rẹ̀ kọ́ sórí ilẹ̀ ìyá rẹ̀ ńlọkọ rẹ̀ jáde láyé, ọdún kelòó?
Pé ọdún tó lọ yìí ló parí ẹ̀ o. Ọdún tó lọ yìí òun ló parí iṣẹ́ tó wà ń bẹ̀ pátápátá. Tó bá ti ń gbowó yẹn, ó fi ń ṣiṣẹ́ nínú ilé yẹn ni o. Àwọn tenant tó sì wà ń bẹ̀, èmi náà kówó fún tí a fi lọ ra lẹ̀kùn tá a fi ṣe, tí mo ra sìmẹ́ǹtì tá a fi ṣe lẹ̀, tá a fi ṣe yàrá tó kù tí ó fi parí. Kódà owó lẹ̀kùn bíi mẹ́ta lowó mi tó wà ń bẹ̀ nígbà tọkọ mi ló lè yọ nínú owó business òun fáwọn tó bá fẹ́ gbalé, táwọn yẹn ò dẹ̀ lágbára àti fowó kún. Èmi ni mo fowó yẹn kún tí wọ́n tá a fi parí ẹ̀ lọ́dún tó lọ. Ọkọ mi ò tí ì padà tún gba owó mi lọ́wọ́ wọn lẹ́yìn owó tó ti gbà sílẹ̀ tó fi ń ṣiṣẹ́ lórí ilé yẹn. Ọdún tó lọ yìí lọkọ mi parí ilé o, ó dẹ̀ kú lọ́dún yìí, March 24 ọdún yìí ló kú o, nínú àwẹ̀. Bó ṣe wá di pé ọgbọ́n ọkọ mi wá dé náà bá pè mí náà bá níbo làwọn fẹ́ káwọn sin ọkọ ẹ̀ sí. Àmọ́ ní ẹjọ́ mo ní létí ó kọ́ náà lélẹ́yìí tẹ́ máa sin sí. Bí ẹ̀gbọ́n ọkọ mi ṣe pé láyé wọn lè sin síbẹ̀ o, pé ó ní ilé mi tó ń kọ́ lọ́wọ́. Mo ní bẹ́ẹ̀ ni ó tọ́ lọkọ mi sọ fún mi, kò mú mi débẹ̀ o, bẹ́ẹ̀ tí ó ní ilé yẹn pé bóun ṣe rí lẹ̀ yẹn rà ló ń sáré lọ ṣiṣẹ́ díẹ̀ lórí ẹ̀, kó mọ̀ jẹ́ pé wọ́n ti gbà kóun tó débẹ̀ tó ró jìnnà sí ọ̀dọ̀ wa díẹ̀ ló ń fi ṣiṣẹ́ síbẹ̀, pé inú igbó sì ni ibẹ̀ wà. Mo ní ẹ má jẹ́ kí wọ́n lọ sin ọkọ mi sínú igbó, àwọn ọmọ ẹ sì kéré, torí first born mi 10 years ni, ó sì kéré, ẹ má jẹ́ kán lọ sí sínú igbó. Ìyẹn ni ibi tí mo ti ń sọ lọ́wọ́ ní gbogbo àwọn èèyàn tí wọ́n wà ń ta tí wọ́n wá bá mi kẹ́dùn ọkọ mi náà pé à irọ́ pé ibi tẹ́mísí ti ń pa màálù fáwọn lọ́dún, ibi ìbáyìí làwọn mọ̀ tó ń kọ́ o, ibi ìbáyìí ni wọ́n máa sí sí o. Bí tí wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́, tẹ̀mí ṣá wà nínú ilé táwọn tí mò ń sunkún. Bẹ́ẹ̀ ni ẹni tí wọ́n mú ọkọ mi lọ, ó bá ní pé òun gbọ́ pé Musiliu kú MC iná ló ń fi jáde tí wọ́n ló fa rògbòdìyàn tán ṣe pé wọ́n ní wọ́n lè sin síbẹ̀. Ẹni yẹn wá sọ wípé ìyá ẹ̀ ló mú wá sọ́dọ̀ òun tó dẹ̀ kówé ilẹ̀ yẹn lé lọ́wọ́ pé agbára òun ò lè ka mọ́, kán mọ́ gbà mọ́ òun lọ́wọ́, ọmọ tó máa kọ́ bẹ́ẹ̀ sì òun yọ̀ǹda ẹ̀ fún. Ó dẹ̀ kówé yẹn lé lọ́wọ́ pé kí ló dé tẹ máa ní kán mọ̀ sí síbẹ̀. Ìyẹn làwọn àáfàá gbogbo ibi tọkọ mi ti ń kírun àtàwọn landlord tí wọ́n gbọ́ tán pé àṣẹ gbọ́n nǹkan tí wọ́n sọ bí báwọn yẹn ṣe wá ibi tí wọ́n máa gbẹ́lẹ̀ tí wọ́n máa sin ọkọ mi sí nìyẹn. Àṣìṣì tó jẹ́ àbúrò ẹ̀ ló bá dé, ló bá ní pé irọ́ wọn lè sí síbẹ̀ ni wọ́n ṣàbẹ̀rẹ̀ sí níbẹ̀. Bó ṣe di pé àwọn tó wà ní ṣọ́ọ̀pù ọkọ mi bọ́n ṣe pé àṣìṣì gbogbo àwọn èèyàn pé kò tí ẹ yẹ kó jẹ́ ìwọ tó sì dáràn kan láìpẹ́ yìí. Nígbà yẹn mo wà nínú oyún ọmọ mi yìí ló fi dá ọ̀ràn yẹn.
Ọ̀rọ̀ wo làṣìṣì dá?
Ọ̀ràn tó dá ní Ṣàgámù.
Àbúrò ọkọ rẹ̀.
Ìṣàgámù. Ó rẹ ìyá torí pé kò sówó pọ̀ lọ́wọ́ ọkọ mi ń gbà yẹn, wọ́n á gbé wọn lọ sí hospital. Àwọn oògùn tán wá ní kán rà fún wọn pé cream, Àbú ẹ̀gbọ́n ọkọ mi ṣàdí kó send owó kí wọ́n ra cream yẹn lógìjó, ló bá ní pé ò lè fẹ́, ò lè send owó pé kí àṣìṣì wa gba cream ní Ìṣàgámù. Ibi tọkọ mi ti lọ ìgbà yẹn làwọn ọmọ cultist yẹn náà ń jà. Bọ́kọ mi ṣe ń lọ ní ìdájọ́ tún gbé ọmọ sí ẹ̀ lẹ́yìn ni wọ́n bá òkú lójú ọ̀nà. Àwọn ọlọ́pàá, gbogbo àwọn tí wọ́n ṣàmú, àwọn ọlọ́pàá ń sọ pé àwọn ni wọ́n pa òkú tó wà nílẹ̀ lẹ̀. Ẹni yìí lóòótọ́ kò kí pààyàn.
Ní àṣìṣì.
Ní àṣìṣì yẹn, ó wá jẹ́ pé nǹkan tó dùn ọkọ mi lé lórí ìgbà tó lọ wò ó níbi tí wọ́n mú lọ, bó ṣe di pọ̀rọ̀ yẹn sáà di case tí wọ́n lọ fẹ́ lọ jù sí ẹ̀wọ̀n nìyẹn. Ọkọ mi ṣàmúra, ọkọ mi lọ gba lọ́ọ̀yà.
Bó ṣe di pé wọ́n ń pààrà sí wọ́n ń pààrà bí ẹ̀wọ̀n tó wà ní Ìṣàgámù, wọ́n ṣà ń gbé wọn lọ sí kóòtù, wọ́n ń lọ. Ẹ̀gbọ́n ọkọ mi kò fún wọn ní ₦1 o.
Ọkọ rẹ lọ́sàdúró.
Bẹ́ẹ̀ ni, ọkọ mi ló dúró.
Tásìsì òfin ṣẹ̀wọ̀n.
Tásìsì òfin ṣẹ̀wọ̀n, orí ẹ̀ ló ta mọ́tò lé lórí sí.
Àṣìṣì náà wá ní wọn gbọ́dọ̀ sí ọkọ rẹ.
Ó wá ní wọn gbọ́dọ̀ sí yẹn làwọn ará ṣọ́ọ̀bù àtàwọn ará àdúgbò tí wọ́n gbọ́ sí kéde pé àṣìṣì kò yẹ kó jẹ́wọ́ orí case ẹni MC ta mọ́tò tó ta gbọ́jà nu ṣọ́ọ̀bù ẹ̀ tán sí. Bó ṣe di pé àwọn boys yẹn bọ́n ṣe lé lọ nìyẹn pé kò tí wọ́n bá ṣà ń sá lọ.
Wọ́n sá sin sínú ilé yẹn.
Wọ́n sin wọ́n jálẹ̀kùn tásìsì tì, wọ́n fi gbókù ẹ̀ síta, wọ́n dẹ̀ sí.
Àṣìṣì ti tilẹ̀kùn bó kú ọkọ ẹ tẹ́lẹ̀.
Ó tilẹ̀kùn Ó lé mi síta, mi kò sẹ́wù kankan lára mi torí ta fi gbé lọ sọ́spítà, kò sẹ́wù, kò sí kankan lára gbogbo àwọn ọmọ mi, kò sẹ́wù lórí wọn. Wọ́n bá mi sa àwọn aṣọ fáwọn ọmọ mi tí wọ́n wọ̀ lọ́jọ́ yẹn ni ó tilẹ̀kùn yẹn.
Wọ́n sá padà sin ọkọ rẹ sínú ilé yẹn.
Wọ́n sá padà sí ibi ilẹ̀ yẹn.
Lẹ́yìn ìgbà yẹn wá ńkọ́?
Lẹ́yìn ìgbà yẹn, gbà tó wá padà yá, tó di ọjọ́ karùn-ún tọkọ mi kú, bí ọlọ́pàá ṣe wá gbé mi lé nìyẹn. DPO ló sì karùn-ún àwọn ọlọ́pàá tí wọ́n wá náà bá ní bíná bóná sin ọkọ sí, wọn bá dẹ̀ rí náà bá ní ṣé wọ́n ló ní kí wọ́n sin òkú ọkọ ẹ̀ síbẹ̀ torí pé ó fẹ́ gba ilẹ̀ yìí mọ ìyá ọkọ ẹ̀ ní ọwọ́, torí ó fẹ́ jẹ́ kí ìyá ọkọ ẹ̀ máa wọlé, torí ogbó ilẹ̀ yẹn láti ẹ̀ ti kó tán ni ló jẹ́ kó sin wọ́n sí iwájú ìtàǹbìbà yìí. Mo ní kì í ṣe bẹ́ẹ̀. Náà bá sábèrè ọjọ́ àwọn kan tán lè yọjú ládùúgbò wọn sá sọ̀rọ̀. Náà bá ní tó bá ti di lọ́la, ìwé ilẹ̀ yẹn o, pé kí n mọ̀ kó bọ̀ ní police station. Gbà tó dẹ̀ dọjọ́ kejì, mo wá ogbonú ilé, mi rí ìwé, photocopy ni mo rí nínú ilé. Ó ṣe dọjọ́ Saturday, torí Friday ni wọ́n wá, mo bá kó ìwé tí mo rí nínú ilé, mo kó lọ sí police station. Ní bá ṣàbí màmá lè, màmá, kí nìkan tẹ́ fẹ́? Ni màmá bá ní, nígbà tí mo rojọ́ tán, màmá bá ní nǹkan tó ń fẹ́ ni pé òun fẹ́ gba ìwé ilé yìí, nǹkan tó ń fẹ́ nìyẹn láti òun dẹ̀ fẹ́ kán máa kọ́ mo yọjú sí òun lóòrèkóòrè. Ní DPO yẹn bá nígbà màmá ṣe ń tẹ́ fẹ́ nìyẹn, torí nǹkan tẹ́ sọ fún mi lánàá ni pé wọ́n máa wú òkú yìí kúrò ní ibẹ̀ yẹn bẹ̀tẹ̀ Ọlọ́run dẹ̀ wá ṣe pé inú òun ti ẹ̀dùn bẹ́ẹ̀ ṣe ni wọ́n ní fi òkú yìí ráre mọ́. Yóò bá dọ̀bálẹ̀ fún wọn lálákọ̀ọ́kọ́ pé màmá, tá a bá rí nǹkan tí arábìnrin yìí ṣe fún DPO yẹn, ó dọ̀bálẹ̀ fún màmá lẹ́ẹ̀mejì.
Ọmọlúwàbí DPO yẹn.
Ó dẹ̀ tún dọ̀bálẹ̀.
Police station bó ní?
Ògìjọ police station.
Ògìjọ police station.
Bẹ́ẹ̀ ni. Wọ́n bá ní ní wọ́n bá ní àwọn ẹ̀gbọ́n àtàbúrò náà ló bá tún ní ìdọ̀bálẹ̀ títí yín lélẹ́yìn náà, ẹ má bínú sí.
Ìyẹn DPO.
Bẹ́ẹ̀ ni, ó tún dọ̀bálẹ̀ fẹ́ gbà tàbúrò.
Àti táàbọ̀ ò ní bá o.
Àmín.
DPO police station Ògìjọ.
Ó ṣàṣe di pé mo lọ.
Ọ̀ka ìlà ẹ̀ka ìlà, ọmọlúàbí ni ẹ ga lẹ́nu iṣẹ́ ẹ̀wọ̀n ẹ̀ ní dèrò ẹ̀yìn torí kò sí ń tọ́kàn.
Bẹ́ẹ̀ ni, bí màmá bí wọ́n ṣàṣe di pé mo kó ìwé yẹn lọ ní DPO bá nípa photocopy níwé tí mo kó kalẹ̀ fún wọn.
Ọmọlúàbí nù. Kí ló wá kù báyìí?
DPO bá sọ fún mi pé ṣé ńgbà tí mo wá padà lọ pé mo wáwé mi ìríwé, DPO wá nípa ṣé èmi mọ nǹkan tí ìyá ọkọ mi jẹ́ tóun fi ń dọ̀bálẹ̀ fún ìyá ọkọ mi ní ẹ̀mẹ́ta pé kí n lọ wá ìwé yẹn. Mo ní mi ò rí ìwé o. Bó ṣe di pé ọjọ́ kẹfà ni màmá wálé inú ilé tí wọ́n wá yẹn. Ọjọ́ kẹta àti àwọn tenant tó wà nílé sọ fún mi wípé à níjẹta o, màmá wá sínú ilé o, pé wọ́n ń bu yẹ̀pẹ̀ lórí bẹ́ẹ̀rì, àwọn mú àpò dání o. Wọ́n láwọn níta lẹ bèrè, wọ́n láwọn ní landlord inú ilé yìí nísìnyí o. Wọ́n dẹ̀ ní kọ́ mọ́mọ́
Wọ́n bú yẹ̀pẹ̀ ibi tí wọ́n sin ọkọ rẹ sí.
Wọ́n gbọ́n yẹ̀pẹ̀ yẹn, wọ́n náà gbọ́n sínú polybag tó pọ̀ dáadáa, wọ́n gbé lọ. Ìgbà tó tó di bí ijọ́ kẹta ẹ̀,
wọ́n di yẹ̀pẹ̀, wọ́n fẹ́ ṣe filling ni.
Wọ́n tún wá padà again, wọ́n tún ní à ẹnìyẹn tún wá kí mi pé à àwọn rí yọkọ ẹ ní ọ̀nà bíbà yìí. Ẹnìyẹn náà wá kí mi ni. Mo ní mi máa rí màmá bẹ́ẹ̀ ṣe sọ pé ní wọ́n wà. Àtìgbà yẹn báyìí ni mi ti gbádùn mọ́ níwájú Ọlọ́run. Tó bá ti rẹ̀ mí lé ní ààrẹ ọmọ lọ́la, tó bá ti rẹ̀ mí lé ní ààrẹ ọmọ, ojoojúmọ́ náà wọ́n á lọ sí station pé kí n ṣáà máa yọjú sáwọn ní station. Lẹ́yìn ìgbà tọkọ mi kú yẹn tán, nígbà ó yá tí mo ní mi rí ìwé, màmá ní kí n lọ sí kóòtù, kí n lọ sí David yìí pé ìyá ọkọ mi ló ní ilẹ̀, ọkọ mi kọ́lé sórí ẹ̀, ọkọ ọmọ kọ́lé fún ìyẹ́ ni. Mo ní ọkọ tèmi ò ṣàlàyé fún mi báyìí láyé tọkọ mi ṣe fún mi nígbà tó yẹ tún yé tèmi rí gan tó lọ báyìí màmá pé màmá, orúkọ tó wà lórí ilẹ̀ yìí, òun fẹ́ kẹ́ bóun change, òun fẹ́ kẹ́ pé àwọn ẹ̀gbọ́n àtàbúrò òun, èèló gan lẹ fẹ́ ta ilẹ̀ yẹn fún òun, òun ready àti san owó yẹn kó o lè bóun change orúkọ wọn. Bá pé gbogbo àwọn ẹ̀gbọ́n àtàbúrò lòun ti sọ fún o pé kò sẹ́nìkan tó lè bẹ́ẹ̀ dun ilẹ̀ yẹn o, àwọn yọ̀ǹda ẹ̀ fún ẹ tọkàntọkàn ni, pé ṣebí ìwé wà lọ́wọ́ ẹ̀, tí ò bá sí ìwé lọ́wọ́ ẹ̀ ń sìn òun ni gbogbo nǹkan tí òun sọ. Ni wọ́n bá já mi bẹ̀ ní ìgbà yẹn, gbà tọkọ mi ti tán ti ṣàlàyé fún báyẹn. Àfìgbà tó di pé ló kú yìí o, bó ṣe wá di pé ó wá ń rẹ̀ mí nìyẹn. Bó ṣe di pé àwọn èèyàn ti ẹ̀ ń wá, àwọn tó wá ń jíṣẹ́ fún mi pé à wàhálà tó ṣe mọ́mí Ibrahim, ẹnìkan ti sọ pé pásítọ̀ pé à ìrè ìran táwọn Ọlọ́run fi ran àwọn pé kí n kúrò ní ilé, kí n tiẹ̀ yẹra, kí n lọ sọ́dọ̀ àwọn òbí mi díẹ̀ o, pé nǹkan táwọn ń rí o, torí rírẹ̀ yẹn gbogbo àwọn tán wá dúró tì mí pátá.
Tán bá ti wálé ní, tán bá ti wálé, wọn ní à ìyẹn lágbára nìyẹ ọkọ ẹ o, àwọn rí wọn o, nǹkan báyìí ló ṣe fáwọn. Wọn tiẹ̀ sọ fẹ́ nìkan pé tán bá gbọ́ olú ọmọ tí ń dùn nínú tán, ṣèbí ara ẹ̀ ó balẹ̀ pẹ̀lú ẹlẹ́rìí tán fẹ́ gbà ẹni yẹn di ọ̀la. Tí mo bá pe nọ́mbà ẹ̀, kò gbé call mi. Gbogbo àwọn èèyàn tí wọ́n dúró tì mí pé kò sí nǹkan tó fẹ́ ṣe mí, gbogbo wọn wọ́n sá fún mi. Kò tí ì pósù kan mi rẹ́ anybody mọ́. Wọ́n ní alágbára nìyá ọkọ ẹ̀, alágbára nìyá ọkọ ẹ̀. Ibẹ̀ náà ni wọ́n ti pè mí láti ilé pé èmi ń kọ́ kí n máa bọ̀ nílé, pé mi gbọ́dọ̀ sùn sínú ilé yẹn o, pé nǹkan tó ṣẹlẹ̀, tí mo bá sunrun yẹn di ọ̀la, kó mọ̀ jẹ́ yí pé òkú mi náà máa gbé kúrò ní ibẹ̀, kí n dẹ̀ wo gbónú bẹ̀ yẹn dáadáa, kí n má mú ẹrù kankan tó jẹ́ tọkọ mi, àfi nǹkan tí mo bá ní owó nínú ẹ̀ òun ni kí n mú o. Bí mo ṣe palẹ̀ ẹrù mi mọ́ nìyẹn, bí mo ṣe lọ sí ìlú wa nìyẹn. After gbà yẹn tí mo ṣe kúrò nílùú tán, jọ́tọkọ mi pósù kan yẹn ni mo kúrò nílùú. Ọjọ́ 5 tí mo kúrò ni màmá lọ sílé náà pé gbogbo àwọn tenant jọ pé tó bá ti di November ni làwọn fún gbogbo yín o, kẹ́ ẹ fi ilé yẹn sílẹ̀ o. Àwọn tó wọ́n wọn ò dẹ̀ tí ì pé wọ́n pè mí pé àwọn ò lè kúrò nílé o. Mo ní ṣèbó ti dé station. Wọ́n níbi tán tí wọ́n ń pariwo yẹn lọ́wọ́ ni Mukaila tó jẹ́ bàbá Àjọkẹ́ ní Ṣàgámù ló bá sọ fún yín pé ẹ má worry, ẹ má worry, ẹ jẹ́ kí wọ́n lo nǹkan tó fẹ́ lò tán bẹ̀ tí ẹ lóyún tó bá ti fẹ́ sanwó, account mi ní kẹ́ ẹ fún wọn kán máa bá òun san owó ilé sí. Ẹni tó bá fẹ́ dúró kó dúró, ẹni tí ò bá lè dúró pé kó máa lọ. Bí wọ́n ṣe sọ báyẹn ta àwọn yẹn pè mí, mo ní ẹni tó bá ti mọ̀ pé kò tẹ́ lọ́n tó bá ní kó fi túláàsì kúrò nílé, ẹ lọ sí station, case ti wà ní station tẹ́lẹ̀ already. Mo bá ṣàlàyé fún wọn báyìí. Ìgbà tó di ọjọ́ Monday ẹ̀ ni màmá lọ sí ṣọ́ọ̀pù ọkọ mi tí wọ́n lọ kó gbogbo ọjà tó wà ní ṣọ́ọ̀pù ẹ̀ pátá náà bá kó wọ́n mú mọ́tò lọ síbẹ̀, wọ́n lọ kó. Wọ́n pè mí. Ìgbà tán dẹ̀ ti ní kí n má yọjú sí nǹkan ẹ̀.
Ọmọ mélòó ló bí?
Ọmọ mẹ́rin ni mo bí fún, ọmọ mẹ́rin. Tán ní kí n má yọjú sí nǹkan ẹ̀, mo bá fi nǹkan yẹn, mi ò pè wọ́n. Nígbà tó wá di ọ̀hún 8 oṣù kẹfà, òun ni wọ́n wá pè mí wípé ilé mi tí mò ń kọ́ lọ.
Ilé tí ẹ gangan.
Bẹ́ẹ̀ ni, pé màmá ti lọ síbẹ̀ o, wọ́n lọ kọ "not for sale" síbẹ̀ o, pé ó dẹ̀ fi sọ àwọn ará àdúgbò pé wọ́n gbọ́dọ̀ rí anybody níbẹ̀. Bàbá bíríkìlà tó ń bá mi kọ́ ilé yẹn, ojú ẹsẹ̀ bá ti ṣe débẹ̀ làwọn èèyàn pé bàbá bíríkìlà pé ilé ìyá Ibrahim tó wà níbi ẹ̀gbẹ́ ilé yẹn, pé màá yẹ ọkọ ẹ̀ àti bàbá Àjọkẹ́ àti Àṣìṣì, pé gbogbo wọn ti wá síbẹ̀, wọ́n wá kọ nǹkan síbẹ̀. Bàbá bá ní, "Bàbá, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi wo nǹkan tí wọ́n kọ." Bàbá ní káwọn jáde nínú ilé, làwọn rí ọkọ mi àti Mukaila àtàṣìṣì náà bá ní pé ilé yẹn o, àwọn fẹ́ bi bàbá léèrè pé ẹjọ́ báwo ni ilé yẹn ṣe yà. Bàbá ní àwọn lòún bá wọn get ilẹ̀ yẹn tó ń bá wọn rà, àti ibi tí wọ́n kọ́ dé, bí ìyá Ibrahim ṣe pé ilé gan ló ti ń yọ block tó fi ń kó wa, pé ọkọ ẹ̀ ò ràn lọ́wọ́ o, pé kò sí nǹkan tọkọ ẹ̀ fẹ́ sí, ọkọ ẹ̀ ò kí ṣe báyìí báyìí o, pé tó bá ràn lọ́wọ́ ọkọ ẹ̀ á sọ fóun o. Náà bá ní à èèló lẹ́yìn mọ̀? Ìyẹn bá ẹ lè lọ àwọn nífun, ẹ lọ bá ìyá Ibrahim, á ṣàlàyé nǹkan tó bá ṣẹlẹ̀. Wọ́n ṣàṣekọ̀ nǹkan síbi ilé yẹn nìyẹn. Ibi site ẹ̀ tí mi mọ̀ bẹ̀yìn, àwọn ọ̀rẹ́ wọn wá, wọ́n mú mi débẹ̀. Ká tó débẹ̀, wọ́n ní màmá àti àṣìṣe àti Mukaila pé wọ́n ti débẹ̀ náà, wọ́n ti kọ "not for sale" sí, pé wọ́n gbọ́dọ̀ rí anybody níbẹ̀. Wọ́n ní kí wọ́n tún ní tèmi tí ẹ tún fẹ́ gbà kọ́mọ Nàìjíríà kó gbà mí o. Bí mo ṣe di pé mo wá sí Àgídìgbò ní on 10 oṣù kẹfà nìyẹn. Ẹ̀ẹ́keje tí màá wá síbí báyìí nìyẹn. Wọ́n ti pè wọ́n, pè wọ́n, wọ́n wá o. Ìgbà tó di Tuesday tó last oṣù kẹfà tí wọ́n lọ bá mi fún wọn ní lẹ́tà, òun náà wá síbí báyìí. Bọ́ndẹ̀ ṣe wá, wọ́n bá mi dán dájọ́ yẹn, wọ́n ṣàròjọ́ yẹn, wọ́n dẹ́jọ́ yẹn fún wọn. Náà bá ní káwọn tiẹ̀ tó mọ nǹkan táwọn fẹ́ sọ, pé gbogbo ibi tí property ọkọ ẹ̀ wà, ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ lọ record ẹ̀, kẹ́ ẹ wá. Aláàjì, ọjọ́ ta kúrò ní ibi báyìí níjọ́ Tuesday ta kúrò, Friday ẹ̀ ó ní wọ́n pè mí wípé ṣọ́ọ̀pù mi o, màmá ti gbàyàn síbẹ̀, ẹnì yẹn sì wà ń bẹ̀ lọ́wọ́ tó ń tajà ń bẹ̀. After tí wọ́n ṣe yẹn, tó di ọjọ́ Tuesday ní wọ́n ní màmá tún lọ já block sí two bedroom tá ń lò nínú ilé, wọ́n dá sí méjì, wọ́n gba àwọn èèyàn síbẹ̀, àwọn èèyàn sì wà nínú ilé yẹn lọ́wọ́lọ́wọ́. Àwọn kó tó di pọ́kọ̀ mi kú bíjọ́ karùn-ún ní room and parlour sef kan tó ṣẹ́kù lẹ́lẹ̀. Bí mo ti ṣe kúrò ní ojú ẹsẹ̀ náà ni màmá ti fi ṣe rent. Mo ti wá síbí ìgbà keje tí màá wá, wọ́n ti pè wọ́n, pè wọ́n, wọ́n láwọn ò lé mi lé o, kémi ó máa bọ̀ o. Wọ́n dẹ̀ ní kán record gbogbo ibi tí property wà wá, wọ́n record ẹ̀ wá o. Kọ́mọ Nàìjíríà gbà mí, kí wọ́n ṣàánú mi o. Tí mo bá sùn, màmá ni mò ń rí o.
Ṣèbá náà sùn.
Tí mo bá sùn, màmá ni mò ń rí. Torí bá fọ́ mi lónìí, ọjọ́ tá a tiẹ̀ wá yẹn, mo sáré lọ pé daddy mi nítorí bẹ̀rẹ̀ sí ní fọ́ mi káàkiri inú ilé tí wọ́n ń rọ mi sórí nígbà tí wọ́n bá ń gbá nǹkan mọ́ mi lórí ni.
Ẹ rí i pé ọ̀rọ̀ tó obìnrin yẹn sọ, ẹ jẹ́ kọ́kọ́ gbà pé wọ́n yan obìnrin yìí jẹ afẹ́yanjú tiẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń gbọ́ alálẹ̀ ti jìn sọ́fìn tóbìnrin yìí jìn sí, tí ọkọ obìnrin yìí jìn sí, tí ó sì mọ̀? Yes now, orí ọ̀fẹ́ ìfà Ńlọ́pọ̀lọpọ̀ ó pé tó bá fún ní ilẹ̀ bí kọ́kọ́ lé sí, kò ní mọ̀ pé tenant lòun. Ọkọ rẹ̀ rò pé gbẹ̀dẹ̀ bí ogún ìyá ìnílẹ̀ ìyá àwọn tó ní kó wọn kọ́lé sí, kò mọ̀ wípé àdánwò ni. Ẹ̀mí ẹ̀ bọ́ nísìnyí, ó kúta ẹ̀kú wọ́n dàbí ẹni tí wọ́n ti ń retí kó kú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n gba èyí tí wọ́n kọ́ tó jẹ́ pé orí ilẹ̀ yẹn náà kọ́lé sí tán, wọ́n tún gbà míì tí èsè pọ́n àwọn fún lẹ̀ rẹ̀. Wọ́n tún lọ káàkiri pé níbo ló ní dúkìá sí, níbo ló ní dúkìá sí, láì jẹ́ pé kò bímọ. Ó níyàwó, ó sì bí ọmọ mẹ́rin. Ẹ wá ń treat ẹ̀ bí ẹni tó jẹ́ pé kò fọmọ sáyé tó fi kú. Ẹ ń treat ẹ̀ bí ẹni tó kàn tí ò níyàwó gan, tí ò ní family tiẹ̀. Ó ga gan o. Ṣé bẹ́ẹ̀ tí lè jáde kúrò nínú ilé tẹ́ ẹ pẹ́ yìí lẹ fún wọn ńlẹ̀? Ó ti rí i pé àtòun àtọkọ àwọn ti ṣàṣedànù lórí ìyẹn. Èyí tó tún wá jẹ́ ti obìnrin gángan tó náà tún kọ́, ẹ tún trace ẹ lọ, ẹ lọ kọ "not for sale" sí. Ẹ dákun, àwọn ẹbí kan ẹ kí ló kọ ìyá ọkọ yín ná?
Oyin Adé.
Oyin Adé kíni?
Oyin Adé Nafiu.
Kí làwọn èèyàn mọ̀ wọ́n sí bí wọ́n wà? Bóyá ń pè wọ́n ní tí wọ́n jẹ́ náà.
Ìyá Mukaila, ìyá Àṣìṣì.
Oyin Adé Nafiu, ìyá Mukaila, ìyá Àṣìṣì, níbo?
Ní Gbágà Ògìjò.
Ní Gbágà.
Gbágà chọ́ọ̀chì Ògìjò.
Chọ́ọ̀chì Ògìjò, ní Gbágà chọ́ọ̀chì Ògìjò. Ẹni tó bá mọ̀ ìyá tí wọ́n pè ní Oyin Adé Nafiu.
Ìyá Mukaila.
Ìyá Mukaila, ìyá Àṣìṣì, ìyá Musiliu, ní Gbágà chọ́ọ̀chì Ògìjò, ní Gbágà chọ́ọ̀chì Ògìjò. Oyin Adé Nafiu, ìyá Mukaila, ìyá Àṣìṣì, ní Gbágà chọ́ọ̀chì Ògìjò. Ẹ bá wa sọ fún wọn o.
Àti Násímọ́ ọmọ ẹ̀, Násímọ́ tọkọ mi tẹ̀lé, ó ń bá mi dájọ́ àjọ yẹn. Ọjọ́ tájọ yẹn pé 11, ó ń lọ́kọ mi kú. 90,000, ó ní kí n lọ gbà lọ́wọ́ ọkọ mi lọ́rùn. Kò fún mi lọ́wọ́ yẹn dì sí yẹn o. Ọkọ mi gángan ń dájọ́ yẹn, ó ti gba 300,000 kó tó kú. Ó náà sì fẹ́ san 130, 135 lówó tọkọ mi fẹ́ tó fẹ́ san fún mi lórí àjọ yẹn o. Wọ́n á fún mi o.
Ó ní kó lọ gbà lọ́wọ́ ọkọ rẹ lọ́rùn.
Ó ní kí n lọ gba nǹkan tó sọ fún mo dẹ̀ lóun ló máa lọ bá mi gbà wá. Àtọ́jọ́ yẹn báyìí, gbogbo àwọn tí wọ́n tó ń dájọ́, mo fún wọn ní nọ́mbà, kò gbé call wọn mọ́, kò gbé call wọn mọ́. Ó lóun ò ní sanwó kankan fún mi. Àwọn ẹgbẹ́ mọ́ ẹ̀ Mukaila tó ń gbé àtọyú ẹgbẹ́ bàbá Fatima, ó ní kò sówó kankan tó fẹ́ san fún mi. Lẹ́yìn tá a dé bíbá yìí ló pè mí pé ibi tó gbọ́ wọn lọ, kò sí nǹkan tó fẹ́ ṣe fáwọn, kò sí nǹkan kan, wọn ní yọjú. Ó pè mí báyìí, ó fi nọ́mbà mi pè mí.
Ṣé bí wọ́n ti yọjú?
Wọ́n yọjú, ó yọjú ní Sátidé, Tuesday tó last oṣù kẹfà náà yọjú fúnra wọn náà mú on 15 oṣù yìí tí wọ́n ní kán dájọ́ pé kán lọ record gbogbo iṣẹ́ gbogbo ilé yẹn wá, àtọjà àti everything tí wọ́n tó jẹ́ tọkọ mi, kí wọ́n lọ record. Àtọjọ́ yẹn wọ́n wá mọ́ o. Níjọ́ Friday yìí mo tún sọ̀rọ̀ lórí rédíò.
Ṣé ń dìde fún ọ́n bì?
Ẹ má bínú.
Ṣé kọ̀ọ̀kan lọ fẹjọ́ pọkọ rẹ báyìí?
Àmì kì í rojọ́, àwọn náà kọ́ mi lẹ́jọ́.
Ẹ wọ́n ti fẹ́ sọ ọ́ dìdàkudà nù, ọlọ́ọ̀mọ níjó dìdàkudà.
Àmì o, àmì.
Ó ṣe sùúrù kọ́ mọ̀mọ́ rojọ́ tí ò ní bá làákà ìmú mọ́.
Àmì o, àmì o, ẹ ṣàánú mi o.
Àbí kò sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí kí ní òdìdé ń bẹ̀ ń kó o gbé padà lọ sílùú yín tó lọ́wọ́ àlẹ́gbẹ̀ẹ́ kìrún kó o lọ yanjú ẹ̀ ń bẹ̀. Tó bá rò pé wọ́n nìkan ló ní gbogbo 2 hours tá a lò lórí ètò lálẹ́ yìí.
Má bínú o.
Ń bínú, mò ń fi ọ́ sáàyè rẹ ni. O ti sí léyà.
Mo gbà o.
O sì ti bímọ mẹ́rin fún wọn.
Bẹ́ẹ̀ ni.
O ti gbọ́ ẹ̀hẹ́n. Number one nìyẹn. Mo ṣe ládùúgbò lágbára Ọlọ́run, Ọlọ́run wo àwọn ọmọ rẹ.
Àmì o.
Iṣẹ́ kí lẹ́yìn ṣe láàyè gángan ṣe?
Mo ń tẹja.
Ẹ̀ ń tẹja.
Mo dẹ̀ Provision.
Ẹ̀dẹ̀ ń ta provision.
pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ lẹ fi yọ block tẹ fi ń kọ́lé yín lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá fẹ́ lọ tà á.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ kọ "not for sale".
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rò pé ilé ọmọ àwọn ni. Ṣé ó ti mí pé ìyàwó ọmọ wọn ò lè ṣe nǹkan kan? I don't want to talk now, I need to see them. Mo fẹ́ gbà pé ohun tó sọ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ kí n tó sọ̀rọ̀. Má jẹ́ kí n sọ̀rọ̀, má jẹ́ kí n sọ̀rọ̀. Gba ọlọ́kọ̀ ẹ kú ọdún kèló ní?
Ọdún yìí, March 24 ọdún yìí.
Oṣù kẹrin náà ni ó ṣẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ní wàhálà ti tó báyìí lórí ogún.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọkọ yẹn kò tí ì fẹ̀gbẹ́ lélẹ̀ rárá.
Gbogbo ọjọ́ tá a lò bẹ́, police station là ń pààrà.
Gbogbo ọjọ́ tẹ̀ ló ń bẹ̀, police station lẹ́ ń pààrà.
A sì rí ẹnì kankan.
Ọmọ ọdún mélòó lọkọ rẹ?
35 years.
Ah! Ọmọ 35 years ló kú ní wàhálà ogun pọ̀ tó báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ah! 35 years.
Bẹ́ẹ̀ ni sà.
Inna lillahi wa inna ilaihi raji'un. Ọmọ 35 years ló kú.
Bẹ́ẹ̀ni.
Lógún pọ̀ tó báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ogun ńlọ́pọ̀ tó báyìí lórí ogún tọmọ 35 years fílẹ̀. Ah! Ogun igan ti jọjọ́ orí ẹni ó kú lọ. Àbúrò mi, ìwọ tó ọmọ ọdún mélòó?
34.
O ṣeun. Àwọn fámìlì ọmọ gbọ́ mi lálẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ má jẹ́ kí ntọ́ bá kù bẹ́ẹ̀ ń tọ́ jẹ́ dúkìá rẹ̀ tọ́lọ́pàá lè ràn wá lọ́wọ́ tí wọ́n jí o mú tó ò ní débẹ̀ mọ́ láyé láyé. Ilé rẹ tó sì ń kọ́ lọ, tó sọ fún àwọn tí wọ́n jẹ́ láńlọ́ọ̀dù ládùúgbò òun tí wọ́n bọ̀ tà á nígbà bá yanjú ẹ̀tàn pẹ̀lú ọlọ́pàá tí wọ́n fowó ránṣẹ́ sí ọ. Má jẹ́ kí eégún yọ sẹ́ńbẹ̀ mọ́ láyé láyé. Tó ti gbọ́?
Mo ti gbọ́ o.
Ẹ̀hìn ní tí ì sọ̀rọ̀, ṣùgbọ́n jíjá wò wọ́n ná. Hey, oh God, ah, dìde dìde. Kí ló kó ọkọ̀ ìyá lẹ́ẹ̀kan sí?
Oyin Adé, ìyá Mukaila, ìyá Musiliu.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ Oyin Adé, ìyá Mukaila, ìyá Musiliu, ìyá Àṣìṣì ní gbága ṣọ́ọ̀ṣì Ògìjò, ẹ bá wa sọ fún wọn, ọmọ Nàìjíríà ń retí wọn lọ́jọ́ 8 iléeṣẹ́ rédíò Àgídìgbò. Lọ́jọ́ 8, ọmọ Nàìjíríà ń retí wọn. Ẹ ṣeun.